Ẹ kú déédé àsìkò yìí, jọ̀mọ́ lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà lónílé lálejò. A kí yín ní kíkí ọlá, kíkí ọlà, kíkí tó lóore jùlọ wípé asalaamu alaikum wa rahmatulahi wa barakatu. Àwa la máa máa wá, ẹ̀yin la máa máa bá ọ láṣẹ Èdùmàrè. A máa máa bẹ bí ọ̀bẹ ṣe ń bẹ ni o. Kí la fẹ́ sọ̀rọ̀ lé lórí lénìí? Òun ni apostasy in Islam. Ìtumọ̀ ẹ̀, kíkọ ẹ̀sìn Islam sílẹ̀, yálà lórí ahọ́n tàbí nínú ìṣe tàbí nínú ìmúra. Òfin ṣeré ni o, ó jẹ́ òótọ́ ni o. Kí ni ṣẹ̀ríà Islam sọ pé kí wọ́n ṣe fún irú èèyàn bẹ́ẹ̀ yẹn? Àti pé kí ni nǹkan tí ó máa mú èèyàn ṣe apostasy yìí? Kí làwọn ìṣe tí èèyàn máa ṣe tó fi máa sọ pé ẹni yẹn ti kọ ẹ̀sìn Islam sílẹ̀ nínú ṣẹ̀ríà? Àkọ́kọ́, tó bá ti sọ pé kí ni o, ò nígbàgbọ́ nínú Allah àti pé o ò nígbàgbọ́ nínú ànábì kankan, wọ́n ní kó ṣe kí ni o, wọ́n ní kó bẹ́ ẹ lórí, nítorí pé irú èèyàn bẹ́ẹ̀ yẹn kò yẹ láàárín àwùjọ nínú ṣẹ̀ríà. Báwo ló ṣe máa wà nílé ayé tó máa sọ pé Allah ò exist? Báwo ló ṣe máa wà nínú ilé ayé tó ní gbà pé Muhammadu òjíṣẹ́ Allah ni o? Nídìí èyí, tó bá ti nígbàgbọ́ nínú Muhammadu, tó ti nígbàgbọ́ nínú Allah àti Kùránì o, wọ́n ní kán bẹ́ ẹ lórí. Ìyẹn ni pé o ti ṣe apostasy yẹn. O ò gbọ́dọ̀ sọ pé ìkan nínú àwọn òjíṣẹ́ tó sọ pé ó wá, bóyá Mósè ni o, Jésù ni o, Noah ni o, Abraham ni o, tó bá ti sọ pé ìkankan nínú wọn pé wọ́n parọ́, yálà ó fi ń ṣeré lórí àwọn àbí òun sọ tòótọ́, tó bá ti ṣèṣì jáde lẹ́nu ẹ pé à fàbú ni, o ti commit apostasy bẹ́ẹ̀. Then ṣe mọ̀ pé nínú Islam fààyè gbà nínú ṣẹ̀ríà pé kí ẹbí máa fẹ́ bí, kẹ́gbọ́n máa fàbúrò. O lè, ìwọ ọkùnrin, o lè fẹ́ ọmọ ẹ̀gbọ́n bàbá ẹ, ọmọ ẹ̀gbọ́n ìyá ẹ, ọmọ àbúrò bàbá ẹ, ọmọ àbúrò ìyá ẹ, kódà o lè fẹ́ ọmọ ẹ̀gbọ́n ẹ̀ gan pàápàá. Tí èèyàn kan, èèyàn méjì tó bá jẹ́ mùsùlùmí tán wá ń sọ pé à àwọn nífẹ̀ẹ́ ara wọn nínú ẹbí o, bóyá ẹ̀gbọ́n àtàbúrò làwọn fẹ́ fẹ́ra wọn gẹ́gẹ́ bí àwọn Lárúbáwá ṣe máa ń ṣe, tí ìwọ wá takú pé à ìwọ ò ní gbà, wọ́n ní o ti commit kí ni, o ti commit apostasy bẹ́yẹn. Ṣé ẹ mọ̀ pé n táwọn ṣe ní ẹ̀tọ́, ìwọ ń ṣe ní èèwọ̀, wípé èèwọ̀ lílé ká máa rìn, àṣà ilẹ̀ Yorùbá ò fààyè gbà, ìjọmọlúwàbí ò fààyè gbà kí ẹbí máa fẹ́ bí, kọ́mọ ọ̀yá máa fọ́mọ ọ̀yá, ìwọ ò lè gbà ó, o ti commit apostasy bẹ́yẹn. Àbí ihun tí wọ́n sọ pé àwọn ò fẹ́, tí ìwọ dẹ̀ wá sọ pé ìwọ fẹ́ kán, bóyá ìwọ ló wá sọ pé à ọmọ ọ̀rẹ́ mi àti ọmọ mi kán fẹ́ra wọn, táwọn wá ń sọ pé à àwọn ò ṣe, yálà ò ń sọ léré ni o àbó ń sọ ní tòótọ́ ni o, o ti commit apostasy bẹ́yẹn. Ó lè jẹ́ pé mùsùlùmí ni ẹ́, wọ́n lè ti ń sọ ẹ, wọ́n ti ń fura sí ẹ pé à ọ̀gbẹ́ni yìí, ọ̀rọ̀ ẹ̀ ò fi taratara yí àwọn mọ́, bóyá wọ́n fẹ́ lọ kírun lásìkò òrun, ìwọ ò lọ kírun, wọ́n ń gbààwẹ̀ lásìkò ààwẹ̀, ìwọ ń dọ́gbọ́n tilẹ̀kùn mórí, ò ń jẹun ọ̀sán, ò bá wọn káṣámú, wọ́n ń pariwo láìláìláìlá níbì kan, ìwọ ò bá wọn pè é, bóyá wọ́n ń sọ pé sọ̀lọ́ àlànà bí ìlì kẹrin níbì kan, òwò tètè gbóhùn sókè kó sọ pé sallallahu alaihi wasallam, yálà bí òun ronú nǹkan àbí kejì àbò wà distracted, ó ti ṣe kí ni lójú tiwọn, o ò ní gbàgbọ́ dáadáa mọ́ nínú àlá yẹn. Ṣe rí àwa Yorùbá, àṣà kan ta tó máa ń dá, a máa ń pariwo ọ̀lẹ ń tẹ̀lé àáfàá. Yálà o sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, bóyá omi ni àbó omi ni ẹ̀, o ti commit apostasy bẹ́ẹ̀ yẹn. Ẹ wá jẹ́ ká wá lọ wọnú Quran. Kí ni Quran sọ nípa apostasy gangan? Ẹ máa bá wa ká lọ. Quran 31 verse 6. Bismillahir Rahmanir Rahim. Wa minan nasi man yashtari lahawal hadisi liyudilla an sabilillahi bighairi ilmin wa yattakhidhaha huzuwan ulaika lahum azabun muhin. Ìtumọ̀ ẹ̀ ni pé ìwọ tó bóyá o kó ọmọ ẹ sílé kéwú, èèyàn kan wá já ẹ pé kéwú kì í ọmọ ò lè fi kéwú jẹun. Ìwọ wá délé kéwú, ó wá ṣẹnu yánmayànma sí àáfàá pé ìwọ fẹ́ káwọn ọmọ ẹ kó lè kéwú nítorí pé ọ̀lẹ ló máa ń tẹ̀lé àáfàá o. Tó bá fi lè sọrú eléyìí jáde lẹ́nu, wọ́n ti sọ pé o ti kó àwọn ọmọ ẹ kó lójú ọ̀nà àlá nìyẹn. Látàrí ìdí èyí, wọ́n ní kó ṣe kí ni o, wọ́n ní pé kó hàn ẹ́ léèmọ̀, nǹkan tó bá ti wá wùn ọ́, wọ́n ní kó ṣe fún ẹ. Ìdájọ́ ọbẹ̀ dẹ̀ ni pé ikú ni kán fi pa ẹ́. Ká tó wá lọ sínú Quran 4 verse 89, Ó sọ pé wàdú láótẹ́kì fòrúnà kàmọ́ káfàrò fatakununa sawa'an fala tata izu minhum awliya ata yuhajiru fi sabilillahi fa in tawallaw fa'uzuhum waqtuluhum haythu wajadtumuhum wala tata izu minhum waliyan wala nasira. Allah rán Jùbìrìlì sí Muhammadu ń bíbáyìí wípé ìṣe ni wọ́n rò pé Muhammadu o, ó máa dà bí wọ́n ṣe dà. So kí Muhammadu má ṣe mú kankan nú wọn lọ́rẹ̀ẹ́ o, àyàfi tí wọ́n bá bẹ̀rẹ̀ sí bá a kírun, tó bẹ̀rẹ̀ sí bá a gbààwẹ̀, tó bẹ̀rẹ̀ sí lọ bá a lá òkúta Mọ́kà, tó bẹ̀rẹ̀ sí bá a dówòdì bí Muhammadu ṣe dówòdì Àlè, bí Abu Sufyan ṣe kọ́kọ́ dówòdì Muhammadu, tó fi di pé Muhammadu lọ bá òkú Fatima ìyá Àlì sùn nínú ìsà òkú nígbà tó kú tán fẹ́ sin. Bí Muhammadu ṣe lọ digunjalè tó lọ rob Abu Sufyan lọ́nà, nítorí pé Abu Sufyan ló kọ́kọ́ dówó dé ànábì níjọ́ kìíní àná. Ànábì wá kórìíra Abu Sufyan débi pé gbogbo nǹkan tí Abu Sufyan bá ti wá ń ṣe kò kí ń tànábì lọ́rùn, ó máa lọ ń da lọ́nà ní tíyẹn bá ti ń lọ sí Yemen nínú winter, tó ti ń lọ Syria nínú summer, gẹ́gẹ́ bí àwọn Kùrẹ́ṣì ṣe máa ń lọ caravan tó máa lọ ń tajà káàkiri, Muhammadu máa lọ ń dá wọn lọ́nà. Wọ́n ní Kùránì wá ń sọ fún wọn bíbáyìí pé bí Muhammadu ṣe lọ ń dá wọn lọ́nà, gẹ́gẹ́ bí Muhammadu ṣe gba ìyàwó ọmọ ẹ̀ Zainab, ìyàwó Àlì, tó fi di pé ó fẹ́ ní ìyàwó, tó fi di pé bẹ́ẹ̀ ìgbẹ́ yẹn ni nìkọ́ọ̀bù lílò, ẹ̀há lílò ti bẹ̀rẹ̀. Tí Muhammadu ṣe lọ jalè ìjọba dírù tó jí pátá pupa nínú àwọn ẹrù ogun wọn, tí Muhammadu ṣe fẹ́ Aisha lọ́mọ ọdún 6 tó do lọ́mọ ọdún 7, tí Muhammadu ṣe wọ ìlú kan, àwọn Bànú Kùrẹ́ṣì, tó pa over 3,000 people ní ọjọ́ kan ṣoṣo, tó pọ̀ ọmọdé, tó pọ̀ àgbà, tó pọ̀ ọkùnrin, tó pọ̀ obìnrin, tó pọ̀ ọmọdé, tí àwọn tó pa oyún inú, tó pàṣẹ ìdí, tí àwọn ò bá ti darapọ̀ mọ́ Muhammadu lójú ọ̀nà àlá láti máa ṣe léyìí o, tí wọ́n wá láwọn ò ṣe tán kọ ọ̀rọ̀ àláàlẹ́ àtọ̀rọ̀ Kùránì o, wọ́n ní pé kí n ṣe kí ni o, kẹ gbá wọn mọ́ ikú tùlùhùn ẹ̀sùn wàjáde tùmúhùn wàlátàtà ìzúmínú wàlíyà wà lọ́nà sí ìrọ̀ pé ibikíbi tẹ́ bá ti gbá wọn mú o, kẹ fún wọn lọ́rùn pa, kẹ wá dúnbù wọn bí ẹran. Ibikíbi tẹ́ bá ti pàdé wọn, kẹ lọ dènà dè wọn, kẹ lọ ká wọn mọ́lé, kẹ ká wọn mọ́nà odò, kẹ ká wọn mọ́nà oko, kẹ ṣe wọn báṣabàṣa. Ntí Kúránì sọ mí báyìí ni. Ẹ jẹ́ ká lọ sínú Quran 9:23. Ó sọ pé yá ayọ́ alladhina amanu látàtà ìzú àbáàkùn wá ìwánàkùn áòlìyá à ìní astahabu lè kufra aláàlì ìmọ̀ ni wà mọ́ yàtà wà láhùn minkum faulaika humu salimun. Allah rán Jùbìrìlì sí Muhammadu pé kó sọ fún àwọn ọmọlẹ́yìn ẹ̀, àwọn mùsùlùmí òmùgọ̀, àwọn ẹran tó ń kó káàkiri, pé ẹ má ṣe mú ìkankan nínú àwọn òbí yín ní ọ̀rẹ́ ààyò, yálà bàbá yín àbí ìyá yín àbọ̀mọ ìyá yín kankan tí ò bá ti nígbàgbọ́ nínú Allah. Tí ọ̀rọ̀ bá dẹ̀ pa ẹ̀yin àti àwọn aráabí yìí pọ̀ tó fi lè ṣẹnu fúró pé àwọn ò nígbàgbọ́ nínú Allah, wọ́n ní kán ṣe kí ni o, wọ́n ní kán bẹ́ wọn lórí. Ìwọ tó ò bá wá lè bẹ́ wọn lórí o, ìwọ gangan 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 lálábòsí, kan wá mú wọ, kan wá bẹ́ ọ náà lórí. Quran 5:33, ó sọ mí báyìí pé innama jasa'u allazina yuharibuna Allaha wa rasulahu wa yas'auna fil ardi fasadan an yuqtalu aw yusalabu aw tuqatta'a aydihim wa arjuluhum min khilafin aw yunfaw minal ardi zalika lahum khizyun fid dunya wa lahum fil akhirati azabun azim. Allah rán Jùbìrìlì sí Muhammadu ń bí báyìí pé kí Muhammadu sọ fáwọn ẹrú tó ń kó káàkiri pé lóòótọ́ lóòótọ́ o, ìwọ tó o bá ti kọjú ìjà sí Allah àbí òjíṣẹ́ Allah tó jẹ́ Muhammadu o, tó ń sọ̀sọ̀kúsọ nípa Muhammadu o, wọ́n ní kán bẹ́ ẹ lórí, àbí kán kàn ẹ́ mágbélébùú, àbí kí wọ́n gé ọwọ́ ẹ̀ ọ̀tún, kán wá gé ẹsẹ̀ ẹ̀ òsì, àbí pé kán lé e kúrò nílùú pátápátá. Now, ibi awíládé yìí, ọ̀rọ̀ bùṣe. Àwọn nǹkan tá a kà yìí.
Òun ló dúró fún apostasy. Ìwọ tá à ń pariwo pé Sharia law àfẹ́ nílẹ̀ wa. Ní ìdí rèé o, kò ń ṣe pé bíyá àfẹ́ káwọn ọmọ ìyá wa nínú Islam kan ṣẹ̀sìn Islam, àbí afẹ́fara ni aráàlú lórí ẹ̀sìn tó gbé dání bọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà ẹ̀sìn tẹ́ gbé dání kò yé yín, tó dẹ̀ yẹ kí kẹ́ máa ka ìwé fún ara yín kí kinní yìí máa yé yín. Irọ́, àwọn àáfàá 1000 kan, akéwúdẹrú, akéwútọrọjẹ, ẹrú Lárúbáwá, ẹrú Sáúdí, ẹrú Fúlàní, kìkì aṣọ bíi àlùbọ́sà, ẹlẹ́nu rúnrún, dówòdì dówòdì tó ṣèwòdì bíi kẹ́tẹ́kẹ́tẹ́ yìí náà lẹ́tí máa lọ máa bá, tẹ́ máa lọ máa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn. Kí lẹ rò pé kán sọ fún yín? Ṣé wọ́n máa sọ fún yín pé àwọn fẹ́ pa yín ni? Wọn ò ní sọ, nítorí pé bó ṣe jẹ́ Yorùbá, ó ń bí wọn nú. Wọ́n fẹ́ convert yín sí Árábù. Tó bá wá convert yín sí Árábù, ẹ máa wá di dọ́mí. Gbogbo ìgbésí ayé yín, àwọn náà máa control ẹ̀. Tẹ́ bá fẹ́ jẹ, tẹ́ bá fẹ́ mu, àwọn lẹ́ máa máa bí. Wọ́n máa wá máa fi kéwú ńláńláńlá, lárúbáwá ńláńlá, wọ́n máa fi bò yín lójú, wọ́n máa bá ti ń jẹ. Ẹ jọ̀ọ́, láti ọdún tí ẹ ti ń ṣẹ̀sìn Islam yìí bọ̀, ǹjẹ́ àáfàá kan, 1000 kan, akéwú tọrọ jẹ kan ever sọ fún yín pé tí ìyá ẹ̀ ò bá ń ṣe mùsùlùmí, tí bàbá ẹ̀ ò ń ṣe mùsùlùmí, kẹ́ pa wọn, kẹ́ bá wọn jà, tẹ́ bá lè rí wọn pa, kẹ́ bá wọn jà, kẹ́ jìnnà sí wọn? Ọmọ ìyá ẹ̀ tó bá ti di kiri yóò tó ti ń pàtẹ́wọ́, àbí èṣù láàlú ògiri òkò ẹ bára tí ń jẹ́ látọwọ́ pa ló mú ló yàn láàyò, tán ní pé onílé oríta òbẹ́lẹ́kún sunkún, kẹrù òbẹ́lẹ́kún, ẹlẹ́kún sunkún, láàárọ̀ yè ń sùjẹ́ ó ní mí ṣu mí láàárọ̀ yè ń ṣù fún ọkùnrin dúdú lọ́nà ọjà. Kí ìwọ wá sọ pé ìyẹn ni wọ́n yàn láàyò nínú ẹbí kan tí mùsùlùmí wà ńbẹ̀, tọ́dẹ̀ ti gba sẹ̀ríà ní ìlú yẹn, òun gbogbo ló máa tọ́ka sí ẹ, tó máa bẹ́ ẹ lórí, nítorí pé Àlùkùránì jẹ́ kó yé wa pé ọmọ ìyá ẹ tí ò bá ń ṣe mùsùlùmí, o kò jámọ́ nǹkan kan. Ará àta tó jẹ́ mùsùlùmí ní kò fi ṣọmọ ìyá ẹ. Gbọ́ èyí náà, ẹ gbọ́ animal talk. Ṣó ṣeé ṣe kó o pa ẹbí tiẹ̀, kó wá máa fẹ́ bí ẹlẹ́bí ṣe bí? Ṣó rọrùn bẹ́ẹ̀? Àwọn mùsùlùmí yìí, tẹ́ bá gbé láàárín wọn, ẹ lọ wo ìdílé tí àáfàá pọ̀ ńbẹ̀, kẹ́ ẹ lọ wò gẹ́gẹ́ bí àwọn Ìlọrin, àwọn ibìkan lọ́yọ̀ọ́, àwọn ibìkan lógùn State, tó yẹ pé àáfàá ní gbogbo ìdílé wọn, kò sí ìfẹ́ kan láti bí síbẹ̀. Mọ́tò mọ́tò, mo mọ̀, mo mọ̀, nítorí pé wọ́n mọ̀ pé àlá kan kò sí níbì kankan, iná kankan ò sí níbì kankan, àlùjọ́nà kan ò sí níbì kankan, ṣètọ́nì kankan ò sí níbì kankan tó mislead àwọn èèyàn. Wọ́n mọ̀ àwọn ìwà burúkú burúkú lẹ máa bá lọ́wọ́ àwọn 1000 kan yìí. Tọ́n bá sọ pé òkú kan kú lánàá, orí ẹ̀ sọnù lénìí nínú sàárè, àwọn àáfàá tó wá sí ìkú lánàá ló lọ gé orí òkú yẹn lórí kílẹ̀ tó lóru kílẹ̀ tó mọ́. Àwọn wo ló ń ṣiṣẹ́ fáwọn ọ̀daràn Nàìjíríà tí kò ń ṣe àwọn àáfàá 1000 kan yìí ni? Àwọn ló máa ṣiṣẹ́ fólè, àwọn ló máa ṣiṣẹ́ fọlọ́pàá, àwọn ló máa ṣiṣẹ́ fásásìn, àwọn ló máa ṣiṣẹ́ fọlọ́ṣó, àwọn ló máa ṣiṣẹ́ fáwọn ọmọ yahoo. Gbogbo ìwà burúkú, ọwọ́ wọn ló wà, àwọn àáfàá yìí ni. Ẹ̀yin èèyàn, ẹ̀yin ọ̀dẹ̀, ẹ̀yin máa tọ àwọn àáfàá lọ, nítorí pé nínú shallow mind yín, ẹni gbàgbọ́ pé ó ní bí àáfàá ṣe máa ṣe oògùn fún yín tó máa bá ìlànà àláàmú. Irọ́ dẹ̀ ni. Tó bá fẹ́ ṣoògùn, tọ̀ babaláwo lọ. Àáfàá ò ní májíìkì kankan nínú Kùránì tó fẹ́ ṣe fún yín. Ẹ̀yin náà, ẹ lọ ra Quran translation lédè Yorùbá, kẹ́ máa kà á fúnra yín. Ẹ lè ka Quran látòkè délẹ̀ kẹ́ bá àdúrà oró kan ń bẹ̀. Kò sádúrà nínú Kùránì. Ẹ̀yin náà yẹn lọ kà á, kò ń ṣàsọdùn. Ìwọ lọ ka nǹkan yìí fúnra ara ẹ. Quran pọ̀ lọ́jà, lọ rà, kò bẹ̀rẹ̀ sí í ka lédí ẹ. Ó kì í tí ẹ wò pé Ilé Kéwú TV yìí, irọ́ ló ń pa ní gbogbo ìgbà. Wá lọ ra kinní yìí, kó ra Kùránì yìí, kó máa kà á fúnra ara ẹ lédè ẹ, kó yí ẹ pọ́nbélé. Kó ra àwọn àdíìsì, kó máa kà á fún ẹ lédè ẹ pọ́nbélé. Tó bá lè gbìyànjú, tó bá ka Kùránì látòkè délẹ̀, kó wá padà wá pẹ̀lú report ẹ, bóyá lọ máa kírun jọ́ kejì. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, ẹ wo Somalia, ẹ wo Sudan, ẹ wo Iraq, ẹ wo Iran, ẹ wo Afghanistan, ẹ wo àwọn ìlú tá a sọ yìí náà ti ń lo sẹ̀ríyà. Báwo láyé wọn ṣe rí? Apostasy tá à ń sọ, tí sẹ̀ríyà lọ bá ti dé, wọ́n máa bẹ̀rẹ̀ sí enforce ẹ̀ pẹ̀lú àwọn Quran verse tá a kà tó ń sìn, nítorí pé kí ni gbogbo ohun tẹ́ bá ń ṣe ń gbà yẹn tó máa bí àwọn mùsùlùmí nú. Ṣẹ́rí tí mùsùlùmí ò bá tí ì ní power, gẹ́gẹ́ bá a ṣe sọ fún yín, ó ní àyà, ó ní súrà tó máa kà fún yín. Ìgbà yẹn lọ́wọ́ máa sọ pé lakum dinukum waliya din, pé Allah sọ ń bì kan, kẹsẹ̀ sí tiyín, káwa ṣẹ̀sìn tiwa, nítorí pé wọ́n mọ̀ pé àwọn ò tí ì ní political power. Political power tó dẹ̀ ní the population ni.
Ẹ̀yin ẹ jẹ́ kí mùsùlùmí pọ̀ níbì kan, ìgbà yẹn lọ́wọ́ máa bẹ̀rẹ̀ sí máa fẹ́ máa lo òfin ẹ̀sìn wọn, wọ́n á fẹ́ dojú òfin tẹ́ ń lò nínú ìlú yẹn bolẹ̀. Ẹ̀yin náà ẹ wo ohun tán ṣe lọ́yọ̀ọ́ State lẹ́jọ́ mẹ́ta ẹ̀. Kí ló fà á? Nítorí pé wọ́n mọ̀ pé mùsùlùmí pọ̀ lọ́yọ̀ọ́. Ìgbónà ni, Làǹlátẹ̀ ni, Èrúwà ni, Ìbàràpá ni, gbogbo àwọn tó ń sọ kẹ̀kẹ̀kẹ́ yẹn, àwọn Òkè Ògùn, Ògbómọ̀ṣọ́, Ìbàdàn, Ọ̀yọ́ gangan, Ọ̀yọ́ town, mùsùlùmí ló dominate àwọn bíbà ẹ̀. Wọ́n ti wá rò pé báwọn ṣe ń gbé ṣẹ̀ríà lọ yẹn bọ̀, àwọn mùsùlùmí, àwọn ẹran tí wọ́n ń kó, àwọn ẹrú tó ń kó káàkiri ògbọ̀n, ẹ máa gbà á lọ́wọ́ wọn la fi ń kígbe. Tẹ bá fi lè gba nǹkan yìí, ọ̀ràn lẹ́gbà, àlejò ọ̀ràn lẹ́gbà. Ìgbà yẹn ló máa mọ̀ pé àáfàá oníranù tó ń kírun fún ẹ mọ́ṣáláṣí tẹjọjọ́ rẹ yìí, ìgbà yẹn ló máa mọ̀ pé ọ̀tá ẹni tó bá ní kán pa ẹ́ kò ní ronú lẹ́ẹ̀mejì. Ìwà táwa Haúsá máa ń wù wípé a kò sí bó ṣe fẹ́ ṣe bòlò tí ò ní rògbẹ́, kò sí bó ṣe fẹ́ gba Haúsá sílé, ìjọ tó gun bá dé, òun ló máa tọ́ka àwọn ibi tó wà fáwọn èèyàn ẹ̀ tó fi bá wá pa ẹ́. Ìṣe Haúsá ni àti rí tó ti ṣẹlẹ̀ láìmọye gbà ńlẹ̀ Yorùbá. Ayé June 12 á rí, ìjà May 12 á rí. Kí wá là ń sọ ni pé nígbà tí ìjà ò bá tí ì sí, wọ́n á máa sọ fún yín pé ẹ ṣe tiyín, káwa ṣe tiwa. Wọ́n fi ń jẹ́ kí ẹ túra lẹ̀. Wọ́n á máa gbalẹ̀ yín, wọ́n á máa kọ̀pọ̀, wọ́n á máa kóra wọn kiri. Ẹ̀yin máa máa pè wọ́n lọ́rẹ́, àmọ́ ẹ̀sìn wọn ò pìṣì fún ẹ̀pọ̀ rẹ̀. Tó bá rí àǹfààní kan lára ẹ̀ tó fẹ́ jẹ, wọ́n máa máa sọ fún ẹ wípé ọ̀rẹ́ ni wá. Nítorí pé kí ni àdìsí Muhammadu gan sọ, alukuran verse náà sọ wípé ẹ lè parọ́, irọ́ pípa ṣẹ̀ríà ni, irọ́ pípa ara ẹ̀sìn ni. Tó bá fẹ́ gba nǹkan lọ́wọ́ ẹni tí ò ń ṣẹlẹ́sìn ẹ, ọgbọ́n àrékèrèkè tó fi máa gbà. Mùsùlùmí ó máa parọ́ láti fi lè gba nǹkan lọ́wọ́ ẹ, àbí láti fi lè gbé ń papá mọ́ra, láti fi lè padà hàn ẹ́ léèmọ̀. Ìjọ dágìrì ìjọ yẹn ló máa mọ̀ pé mùsùlùmí ò ń ṣèyàn re. Ní tí Kúránì wọ́n sọ fún wọn, òun ló máa padà wù níwà. Tó bá rí mùsùlùmí àbí tó jẹ́ mùsùlùmí tó ń ṣe jẹ́jẹ́ ládùúgbò, ìjẹ́ ọmọlúwàbí, ìjẹ́ ọmọ Yorùbá, òun ló fi ń hùwà yẹn. Ìsìláàmù àti Kùránì àti àdìsí àti Muhammadu fúnra rẹ̀ ò sọ̀rọ̀ ọmọlúwàbí, ọ̀rọ̀ jàgídíjàgan, ọ̀rọ̀ wàhálà, ọ̀rọ̀ ìdààmú, ọ̀rọ̀ fìtínà, ọ̀rọ̀ bí ayé àwọn èèyàn ṣáà ní rojú ni Ìsìláàmù máa ń sọ̀rọ̀ nípa àti Muhammadu, bí kan pààyàn, bí kò lọ jalè, bí kò dówó dì, bí kò fẹ́yàwó, bí kò fọmọ kékeré. Ihun tó ṣáà máa ń ṣe nípa pé wọ́n ń gboko sóbò, ihun tó máa ń sọ̀rọ̀ nípa nìyẹn. Ẹ wá jẹ́ ká lọ sínú Suna Anisa 4059. Ó ní akhbaruna Imranu bunu Musa qala hadasana Abdulwarisi qala hadasana Ayubu Ikrimata qala Ibnu Abbasi qala Rasulullahi sallallahu alayhi wa sallam man yadala dinuhum faqtuluhum. Ìtumọ̀ la fẹ́ sọ fún yín o. Ẹnikẹ́ni tó bá kọ ẹ̀sìn Ìsìláàmù ẹ̀ sílẹ̀, ẹ pa. Tó bá ní faqtuluhum, kò ń ṣe pípa wípé èèyàn kan pa nǹkan, bóyá ẹ yìnbọn fún abẹ́lágímọ́ lórí, rárá. Ẹdúnbú ló ń jẹ́ kọ́tàlà. Faqtuluhum, ẹ pa, ẹdúnbú wọn, ẹdúnbú wọn, òun ló ń jẹ́ bẹ́ẹ̀. Dídúnbú nǹkan, àwọn mùsùlùmí ló gbé wá. Àwọn Yorùbá àmọ́ bọ́n ṣe ń dúnbú nǹkan tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tẹ́ bá ti rí tó ti ń dúnbú nǹkan kan bì kankan, àṣà àwọn mùsùlùmí ni. Ìwọ tó o bá lọ ṣẹnu fóró pé Ìsìláàmù kò jẹ́ kó jẹ́ bákan, wọ́n ń rúdìí sókè, wọ́n ń forí dólẹ̀, orí wọn dá apá lórí àgbò tó ti kàn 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 bí orí akéwùgbà pàǹdà tó pèrè ẹ̀ ní akéwùgbà góòdù, ọmọ bàbá akéwùgbẹ̀rú Taofíìkì ṣe rí iwájú orí ẹ̀ tó dàbí iwájú àgbò tó ti kàn kàn kàn. Tó bá lọ ṣèṣì lọ fi bú mùsùlùmí, nígbà tó bá ti gba ṣẹ̀ríà tán, wọ́n máa pa yín lógúnlógún, wọ́n máa pa yín lọ́gbọ̀lọ́gbọ̀n, wọ́n máa dúnbù yín, wọ́n máa bẹ́ yín lórí. Ìmọ̀ràn ọ̀nà ẹlẹ́hàá tó ṣẹ̀kẹ́ bí ẹ̀kẹ́ òkété, tó ṣẹ̀kẹ́ bí òkété tó kẹ́yìn sẹ́ẹ̀kẹ́, tó ṣẹ̀kẹ́ bí ẹ̀kẹ́ wújù, ẹ ṣàìborí iwájú orí ẹ̀ ṣe dá apá. Tó bá ṣèṣì lọ fi bu nígbà tó ti gba ṣẹ̀ríà tán, òun dùn bú ẹni. Ṣéwù Habibu Mùdírù Mọ́ríkàsì, ọmọ bàbá Alágége, tó bá ṣèṣì lọ bu wípé ó ṣẹ̀ṣẹ̀ bákan, ó ṣẹnu wíwọ́, àbí ó ṣe ó kàn lọ faṣọ bu páṣọ òdúró dáadáa lọ́rùn ẹ̀, wọ́n ní kó ṣe kí ni? Fákìtù ló wọ́n ní kó ń dún bù yín ni.
Nígbà tó bá ti gba ṣẹ̀ríà tán, ìwà tí wọ́n máa wù rèé. Ọmọ bàbá àgbèrà Dáúdù Mùfútí ìlú Ìwó oníbẹ̀lẹ́nu tó ṣe gèlè, tó ń wé gèlè òfò káàkiri àgbáyé láì rẹrù, tó bá ṣèṣì lọ bó pé ah, kí lẹ wé sórí yìí, wọ́n ní kó ṣe kí ni? Fákìtù ló wọ́n ní kó dúnbò yìí ni. Abdulrasheed elétekéte Olúwo elétèjọ̀ǹpà ọ̀mùgbó òpònú ọkọ̀ Fúlàní, tó bá ṣèṣì lọ sọ pé ah, kábíyèsí, ah, kò yẹ kẹ́ máa wé láwà níbẹ̀ wọn Fúlàní, ọba aládé ní ó yẹ kẹ́ máa ṣiṣẹ́ ọmọlúàbí, ọmọ Yorùbá rere, ọmọ káàárọ̀ òjíire àtàtà. Wọ́n ní kó ṣe kí ni? Wọ́n ní fákìtù lóhùn, wọ́n ní kó bẹ́ẹ̀ lórí ni, kó dúnbú ẹ. Bóyá ládùúgbò yín, ìyàwó tiẹ̀ ó síkì, ó rẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ dé láti hospital, wọ́n wá lọ ń fi megaphone, wọ́n fi ń pariwo ọlọ́wọ́ kíbóró, olówó kíbóró ládùúgbò tiẹ̀. Ìwọ wá lọ bá ìmáàmù pé à, ó rẹ̀ ìyàwó mi díẹ̀, ẹ jọ̀ọ́ bá mi yí kíní megaphone yín lọ́lẹ̀ díẹ̀. Wọ́n ti sọ pé ó ti dọ̀tá ìsìláàmù nìyẹn, ó ti di ọ̀tá Allah, ó ti di ọ̀tá Muhammadu. Wọ́n ní kó ṣe kíní? Fákìtù lóhùn, kó bẹ́ ọ lórí, kó dúnbú ẹ. Bóyá àwọn kan wọ́n ṣe mọ̀lúdìnà bíyì ládùúgbò ẹ, wọ́n wá yí loudspeaker sókè, gbogbo ará àdúgbò wá gbádùn lóru kílẹ̀ tó mọ́. Ẹ wá lọ bá wọn pé ah, kí mọ̀lúdì tẹ́ ẹ fi sí alẹ́ yìí, ẹ bá ti fi sọ́wọ́ ọ̀sán nígbà táwọn èèyàn ò ní máa sùn. Olójú tiwọn, ó ti di ọ̀tá ìsìláàmù nìyẹn. Wọ́n ní kó ṣe kí ni? Fákìtù lóhùn, kó bẹ́ ọ lórí, kó dúnbú ẹ. Àwọn kan ó dìgbà nú àwẹ̀, wọ́n ní àwọn ṣe lè látìlè kọ́dírì, wọ́n yí spíkà rẹpẹtẹ sókè, wọ́n pa títì rẹ̀. Ìwọ ń bọ̀ láti ibi iṣẹ́, wọ́n wá pé ah, gbogbo títì tó fẹ́ gbà, ọ̀nà tó fẹ́ gbà délé ẹ̀, òun ló ti fi àga àti kí spíkà blọọkù yìí. Wá ṣàjà lọ bá wọn pé ah, ẹ jọ̀ọ́, ẹ sún sẹ́gbẹ̀ẹ́ díẹ̀ kí n ráyè gbé mọ́tò kọjá. Wọ́n ní kó ṣe kí ni? Ó ti dọ̀tá ìsìláàmù nìyẹn. Èyí tó ń ṣe ń bẹ̀ yẹn, ó ti ń bí ẹnu ló fi ń sọ èyí tó ń sọ yẹn. Kí ló tó lè padà síbi tó ti ń bọ̀ kó lọ sùn bẹ̀? Ṣé dandan ni kò sunlé ẹ̀ lálẹ́ ọjọ́ yẹn ni? Èyí tó máa bẹ́ẹ̀ fà nìyẹn. So ìdí èyí tó fi lè ṣe yìí, wọ́n ní kó ṣe kí ni? Kó fákìtù ló ń kó dúnbú ẹ, kó bẹ́ẹ̀ lórí. Èèyàn kan ó wá bá ẹ bóyá nínú àwọn 1,000 akéwùtọ́ rẹ jẹ́ ọ̀lẹ́ àfàjò, ẹrú lárúbáwá, ẹrú fúlàní tó ṣe wòdí bí wòdí kẹ́tẹ́kẹ́tẹ́ tó ń wé oṣù káàbò sí káàkiri ìlú láì rẹ́rù, tó yẹ pé wá báyẹn pé òun fẹ́ lọ Mọ́kà. Ìwọ wá sọ pé àfa, owó tẹ́lẹ̀ fi lọ Mọ́kà yìí, 25 million yìí, ilẹ̀ kan dẹ̀ wà ládùúgbò yìí, ẹ̀yin ilẹ̀ sì ń yálégbé ni, tí ẹ fi owó yẹn ra lẹ̀ yìí kẹ́ máa kọ́lé lọ. Ọdún tó ń bọ̀, Ọlọ́run abáṣirí ẹ̀ lè lọ Mọ́kà. Yìí tó sọ yẹn, o ti tako ìjẹ́ mùsùlùmí ẹ̀. Wọ́n ní kó ṣe kí ni? Fákìtù ló ń kọ́ dúnbù ẹ̀, kọ́ bẹ́ẹ̀ olórí dànù. Àwọn àáfàá 1,000 oníranù, akéwùtọrọ jẹ, ẹrú lárúbáwá, ẹrú sáúdí ẹlẹ́nu rúrùn tó ṣe wòdí bí ìwòdí kẹ́tẹ́kẹ́tẹ́, tó ṣe wòdí bí ìwòdí ìmúrànà ẹlẹ́à. Wọ́n bá wá bá ẹ̀ gbà wọ́n fẹ́ kọ́ mọ́ṣáláṣí sádùúgbò, wọ́n wá kọ́ mọ́ṣáláṣí tójú títí àdúgbò. Ẹ̀yin wá lọ bá wọn pé ah, ibi tẹ́ ẹ kọ́ kinní sí yìí kò ojú àgbàrá ni, ibi tó wà yìí ó ń dí community lọ́wọ́. N tó sọ yẹn lásán, wọ́n ti rí ẹ lọ́ta mùsùlùmí. Wọ́n ní kò ṣe kí ni? Fákìtù ló ń wọ́n ní kó dúnbù yẹn, kán bẹ́ẹ̀ lórí, nítorí pé ọ̀tá ìsìláàmù ni ẹ́. Bákan náà, bóyá wọ́n fẹ́ kọ́ mọ́ṣáláṣí, wọ́n wá báyẹn pé bísẹ̀ bílì láì, ìwọ náà dá sí kíkọ́ mọ́ṣáláṣí àláì o. Ìwọ wá ní à, ẹjọ́ tó wà níwájú ìjọba ó kọjá ẹjọ́ tọ̀ síbẹ̀, à ṣé ń jì pọ̀ lọ́wọ́ mi, ṣé mọ́ṣáláṣí làwọn èèyàn ń kọ́ lásìkò yìí ni? Business ni ó ń lọ báyìí. À ọ̀nà ní fákìtù ló ń wọ́n ní kó mú ẹ, kó bẹ́ ọ lórí, kó dúnbú ẹ dànù. Ìwọ ẹni játijàti, ẹni rere, ọ̀tá ìsìláàmù ni ẹ́, ò fẹ́ kí ìsìláàmù gòkè. Ó ṣe wọ́n máa sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? Báwo lọ́ ṣe máa wá báyìí báwọn fẹ́ kọ́ mọ́ṣáláṣí tó ní fún wọn lówó? Wọ́n ní pé kí ni tó bá ti wá báyìí tó ti sọ̀sọ́kúsọ àbí tó tiẹ̀ fún wọn lówó rárá, fákìtù lówó, wọ́n ní kó dúnbú ẹ̀ dànù. Ó kàn ṣe mistake, ó lọ wọ́n gbé kùránì síbì kan, ìwọ ò tiẹ̀ mọ̀ pé kùránì ni. Wọ́n wá lọ gbé ìwé lé lórí, àbó lọ gbé abọ́ lé lórí, wọ́n wá ká ẹ mọ́bẹ̀. Wọ́n ní kí ni o? Fákìtù lóhùn, wọ́n ní kó dúnbù ẹ, kó bẹ́ẹ̀ lórí dànù. Ọ̀tá ìsìlámù ni ẹ, ọ̀tá ṣé ọ̀tá mùsùlùmí ni ẹ? Ṣé ìwọ òrí náà gbé kùránì lọ gbé síbẹ̀ yẹn ni? Ọ̀rọ̀ àlá, ọ̀rọ̀ alápọ̀nlé jùlọ, ìwọ wá lọ gbé nǹkan lé lórí. Ọ̀tá ìsìlámù ni ẹ, fákìtù lóhùn, ẹgbẹ́ lórí dànù. Ọmọbìnrin àtọmọkùnrin jẹ́jẹ́ ń jẹ́jẹ́ wọn, wọ́n pàdé ara wọn, wọ́n fẹ́ fẹ́ra wọn. Ìwọ wá ń sọ ìwọ lẹ́nu màrí má sọ sọbọlé yọké. Ìwọ wá ń sọ pé ah, nínú gbogbo ilé tá à ń sọ yìí, ṣé mùsùlùmí ló fẹ́ fẹ́ ni? Bọ̀bọ́ sọjí yẹn ó nífẹ̀ẹ́ àwọn oníṣẹ̀ṣe dẹ̀ ní sọjí. Á lọ fẹ́ àwọn mùsùlùmí alákatakítí ni wọ́n, agídí wọn pọ̀, inú wọn kì í rọ̀ bọ̀rọ̀, inú wọn ò dáa. Wọ́n wá lọ ká pé ìwọ ló ń sọ ọ̀rọ̀ báyìí.
Wọ́n ní fákìtù ló ń kọ́ gé ẹ lórí dànù, kọ́ dúnbù ẹ dànù, kó má kó ṣòfò láyé, kó ṣòfò lálìkí. Àwọn ìwọ ṣe máa sọ pé kọ́ máa fẹ́ mùsùlùmí. Ṣé mùsùlùmí ò ṣèyàn ni? Ìwọ lẹ́nu ẹ mú ni wọ́n fi òṣùká jó lẹ́nu kékeré, bóyá léèsì dẹ̀ ni ìyá ẹ fi jó ẹ lẹ́nu ni. Wọ́n ní kọ́ bẹ́ ẹ lórí, kọ́ pa ẹ́ dànù, àkótúkú ẹ lọ́nà ọ̀run. Àwọn nǹkan tá a sọ yìí lọ́ máa táàmù sí apostasy, lọ́ máa táàmù sí o ti ṣe ọ̀tá ìsìláàmù, lọ́ máa táàmù sí o jẹ́ ọ̀tá Muhammadu, lọ́ máa táàmù sí o jẹ́ ọ̀tá Allah. Nǹkan ò tẹ̀ tí ní tó nǹkan tàì tó nǹkan, wọ́n bẹ olórí dànù ni. Ibi tẹ́ bá ti rí tó ti ń lò ṣẹ̀ríà, ìlú yìí ò lè rójú, kò lè ráyè. Ẹni gbé kàkà kí ọba ni, ibo ló ti fẹ́ fọ́n? Ìwọ tó bá gba ṣẹ̀ríà láàyè, o ò lè gbádùn ara ẹ̀, àìrójú àìráyè. Wọ́n ní rádaràda ni wèrè bá wọ̀lú, rádaràda náà ló máa bá jáde. Ẹ ìwọ kan, ìwọ tó yẹ pé ẹlẹ́yẹ ni ẹ́, ó wá ṣèṣì, wọ́n wá lọ gbọ́ fìkìfìkì pé ìwọ kan bí kankan, ìwọ lọ wà nínú ẹgbẹ́ àgbà, ìwọ ń pera ẹni ẹlẹ́yẹ. Tó bá ṣèṣì gbá ẹ mú, tó bá ṣèṣì wálé ẹ, tó bá pé ẹ wọṣọ dúdú jù, àbó ló ń wọṣọ pupa. Ìwọ tó jẹ́ pé o kúndùn kó máa wọṣọ pupa jù, wọ́n ti bẹ̀rẹ̀ sí fura sí ẹ pé, ah, obìnrin tó ń wọṣọ pupa ládùúgbò yìí, àjẹ́ ni ó jẹ́. Wọ́n wàá máa dẹ́ ìjọ tó bá ṣèṣì sọ pé, ah, kí ló gbé sí kọ́nà yẹn, tán jàjà rí pé bóyá ó tiẹ̀ jọ ọmọ ẹyẹlé àbó tiẹ̀ jọ irun adìyẹ, wọ́n ní kó ṣe kí ni? Fákìtù ló wọ́n ní kó bẹ́ẹ̀ lórí ni o ti ń ṣe kí ni, o ti ń bá àláwọ̀ orogún. Ìwọ ń tiẹ̀, ìwọ ò mọ̀jú kó máa sin èṣù lọ ń tiẹ̀. Èṣù láàlú ògiri òkò, òun ni wọ́n máa ń sìn gbogbo gbà onílóríta. Wọ́n wá ṣèṣì wá délé ẹ̀, wọ́n wá bá ń bẹ̀ pé a kí lè léyìí, èṣù ni tó ń gbin. Wọ́n ní kàn ṣe kí ni? Fákìtù ló ń kán bẹ́ẹ̀ lórí òye ẹlẹ́ni tó yẹ kó máa gbé láàrin ìlú. Ṣé ìwọ ò mọ̀ pé tó ń ṣe yẹn, ó máa bẹ̀rẹ̀ sí ní ọmọ ọjọ́ tán bá ti ń yọ wá sọ́dọ̀ ẹ, tó ń fi èṣù ṣiṣẹ́ fún wọn, tí ọ̀rọ̀ wọn rí bó ṣe yẹ kó rí, kí ni wọ́n bá ń dùn ṣẹ̀pọ́n máa kọ́ àwọn èrò wá ni? Bó ṣe ń kó àwọn èrò wá yẹn, àwọn tó ń kó wá yẹn, wọn ní lè ráyè máa lọ mọ́ṣáláṣí, torí pé Allah ò ní nǹkan kan tó fẹ́ ṣe fún wọn. Ìwọ ti ń tú àṣírí Allah bẹ́ẹ̀ yẹn pé Allah ò lágbára. Lọ́ fi sọ pé fákètò ló ń àti ìwọ àti gbogbo àwọn customer tó bá bá lọ́dọ̀ yìí time yẹn, wọn ló kọ́ bẹ́ẹ̀ yín lórí. Ẹ̀yin ní tíátà, ẹ wá wò ṣùṣù, ẹ̀ ń ṣe fíìmù babaláwo gẹ́gẹ́ bí ìṣe yín, ẹ̀ ń ṣe fíìmù àjẹ́ gẹ́gẹ́ bí ìṣe yín, ẹ̀ ń ṣe fíìmù pé èèyàn kan ó ṣàṣeyàn kan, èèyàn kan ó lọ fi nǹkan sábẹ́ pillow, ó sùn, ó lálàá, èèyàn kan ó ń rìn kúṣẹ́kúṣẹ́ lóru lọ́bì kan lọ gbẹ́bọ. Tó bá ṣèṣì gbá yín mú, wọn ní fákìtò ló ń kọ́ bẹ́ẹ̀ yín lórí. Ní tí sẹ̀rí à ń gbé bọ̀ lélẹ̀ so tí wọ́n ní àkísọ fọmọdé kó má lọ dẹ́tẹ̀, tó bá ti lè dánu gbógbé, tẹ́yìn bá ti tó bẹ́ẹ̀, ẹ̀yin àṣẹ́dì sẹ̀ríà yẹn nínú gbogbo ń tá a kà á lẹ́yìn, ṣe rí pé ẹ ti ń bá àlá àwòrogún lọ́dọ̀ tiwọn? Ṣe pé ẹ̀yin ń gbègbè sí ayé yín bó ṣe rọ̀ yín lọ́rùn ni, n tó tẹ́ yín lọ́rùn lẹ́yìn ṣe. Àwọn ò wá ní bá yín mú bẹ́ẹ̀, wọ́n ò mú kókókó ní. Kí ló dá nípa ìsìláàmù? Ṣèbí méjì yìí dáàbò bò lù. Kí ni ìsìláàmù ń dáàbò bò? Ìsìláàmù ò dáàbò bò mùsùlùmí ẹgbẹ́ débi pé yóò dáàbò bo ẹni tí ò ṣe mùsùlùmí. Nísìnyí, sharia law implementation, wọ́n ti suspend ẹ̀ ní Ọ̀yọ́ State. Àwọn mùsùlùmí á tún wá change tactics. Bá ṣe ń jàjà pé àfẹ́ Islam, àfẹ́ sharia law yìí, àwọn mùsùlùmí kan náà ó darapọ̀ mọ́ wa páwọn ò fẹ́ sharia, gẹ́gẹ́ bí Akéwùgbà Pàǹdà Taofíìkì, ọmọ bàbá akéwùgbẹrú tó pe ẹ̀ lákéwùgbà góòdì. Ó ń ṣe ẹranko ṣènìyàn. Ìsìláàmù ló kọ́ wọn bẹ́ẹ̀. Tactics ni ó yìí. Ọmọ máa ṣẹ̀ṣẹ̀ pé tiyín náà là ń ṣe ká lè jọ wà papọ̀, nítorí pé tẹ bá jẹ́ kán, tẹ bá isolate wọn, tẹ ti jẹ́ kán ráyè takété, ọ̀lẹ ni wọ́n, wọn lágbára. Àmọ́ wọ́n máa dé yín, wọ́n máa tù yín, wọ́n máa bà yín, ara wọn ò ní balẹ̀, wọ́n máa gbáwájú gbẹ̀yìn, wọn ò ní jẹ́ kẹ́ ẹ ronú. Àwọn ló máa sọ ń tẹ́ yẹ kẹ́ ẹ ṣe fún yín. Wọ́n máa pariwo sí yín létí gbogbo gbà, kẹsẹ́ lè máa gbọ́ tiwọn, kẹsẹ́ lè máa gbọ́ tiwọn. Ara tactics tí Islam máa ń deploy nìyẹn. Tó o bá fi lè ń tẹ́tí gbọ́ àwọn àfọ oníranù akéwù tọrọ jẹ akéwùdẹrú yìí, òun máa ṣìnà ni. Ẹ má tẹ́tí gbọ́ wọn. Gbogbo ìwà gàbàǹgebè tó ń pè ní mùnàfíkì yìí tó ń wù yìí, táwọn àáfàá yìí ń wù nílẹ̀ Yorùbá yìí, tó ń ṣèṣe pé àjọ wà ní, tó tún dàbẹ́ ni pé ìṣe làwọn àáfàá yẹn ń bára wọn jà, tẹ́yìn màmá wò pé àárín wọn ògún yẹn, irọ́ ni o. Wà mọ́ kàrú wà mọ́ ń kàrà.
Wallahu khairul makirin ló ń lò tí Allah sọ ní Kùránì yẹn pé òun o, elétekéte lòun o, oríṣiríṣi ète ló wà lọ́wọ́ òun o. Ó dẹ̀ ti ṣàlàyé bó ṣe ń lo ète yẹn. Ète yẹn náà, Muhammadu kọ́ àwọn mùsùlùmí, ète yẹn ni wọ́n ń lò. Nígbà tí Kùránì ti wulẹ̀ sọ wípé ìwọ ẹni tó bá ti ń ṣe mùsùlùmí, ẹ máa mú ẹni tó ń ṣe mùsùlùmí lọ́mọ ọ̀yà. Gbogbo bíkíbi tẹ́ bá ti rí wọn, kẹ́ gbá wọn mú, kẹ̀dẹ̀ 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 kìtù lóhùn, kẹ́ dúnbú wọn, kẹ́ máa dúnbú wọn ní. Ìdí nìyẹn tẹ́ bá rí àwọn Boko Haram tó bá mú yàn, wọ́n ń bẹ́yàn lórí, wọ́n ń dúnbú yàn ni. Oríṣiríṣi gbogbo táwọn Boko Haram ń ṣe yìí, àwọn mùsùlùmí ní ìwà mùsùlùmí ló ń wù. Implementation agenda ni, Islamization agenda ni. Kẹ má sùn, kó ṣe àwọn Boko Haram ló ń ṣiṣẹ́, àwọn mùsùlùmí nu wọ́n gbógun tì wá. Owó yẹn ń wọlé lọ́sùn lọ́sì, owó Saudi ni òun ló fi ń finance. Tó bá kí ń ṣe bẹ́ẹ̀, níbo ló ti ń rówó ra ohun ìjà tó fi ń dojú kọ wá? Àwọn àáfà 1000 akéwù tọrọ jẹ akéwùdẹrù yìí, gbogbo nílẹ̀ Yorùbá yìí ló wà lórí payroll àwọn Saudi. Wọ́n ń fún wọn lówó, wọ́n ní nǹkan fẹ́ ṣe látara pé tán bá wá kó yín lẹ́rú tán, wọ́n wá dá wàhálà lẹ̀ láàrin ìlú yín, ìlú Nàìjíríà tí ò jọ yín lójú yìí. Gbogbo ohun àlùmọ́nì ta ni ló ń ranjú mọ́ wọn, àmọ́ wọ́n kọ́kọ́ fẹ́ fẹ̀sìn colonize wa, wọ́n fẹ́ fẹ̀sìn sọ wá dẹrú. Kí ló fà tẹ́ pé gbogbo ìgbà ọ̀rọ̀ Saudi, ọ̀rọ̀ Muhammadu, ọ̀rọ̀ Allah, ọ̀rọ̀ Kúránì lẹ́ ń pariwo sí wa létí? Ṣé kò sí nǹkan míì tẹ́ lè sọ ni? Ẹ ṣe bá wa sọ̀rọ̀ development, bí ìlú wa ṣe máa lọ ní síwájú, bó ṣe máa nílọ síwájú, táwọn ọ̀dọ́ máa ríṣẹ́, taboyún lè máa bí wẹ́rẹ́, tí àgàn máa tọwọ́ àlàbòsùn, taboyún máa bí tibitire. Kí létí wọn máa bá wa sọ orú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, tó jẹ́ pé ọ̀rọ̀ àlá Muhammadu, iná àlùjọ náà ló ń bá wa sọ? Kí ló kọ̀ wá pẹ̀lú iná àtàlùjọ náà gan? Talẹ́ tó béèrè bí iná ṣe rí lọ́wọ́ wọn ni? Ṣé kí ni guarantee pé àdìsí sọ, Kùránì náà dẹ̀ sọ wípé gbogbo mùsùlùmí òun ní òjò náà, ibi dúdú orí wọn tó fi ń kírun àti ibi orúnkún wọn tó fi ń rùkú, òun nìkan ni ò ní jóná. Tó bá máa mú mùsùlùmí jáde nínú iná, skeleton lásán, ibi dúdú orí tó fi ń dólẹ̀ yẹn, tó dà pa lórí àgbò yẹn, tó wà lórí akéwùgbà pàǹdà, ọmọ bàbá akéwùgbà ẹrú tó pè é akéwùgbà gold, tó wà lórí àti orúnkún wọn tó máa fi ń kúnlẹ̀ yẹn, tó máa ń sùjúdù yẹn nìkan ni ò ní jóná. Ẹjọ́ ìyẹn mùsùlùmí ò yóò jóná o. Ẹjọ́ kí wàá ní à ń sọ? Iná wa gangan ló fi ń dẹ́rù bà wá gangan. Ẹ̀yin lẹ ní problem pẹ̀lú iná, ẹ̀yin lẹ ní business pẹ̀lú iná. Ọ̀rọ̀ ẹ̀yin àti iná ó jọ yíra yín, ẹ máa jọ romance ẹ̀. Ẹ yéé fi iná dẹ́rù bà wá, iná ò kàn wá. Ẹ lọ máa pariwo ká bá àwọn Amẹ́ríkà ṣe máa jóná fún wọn náà. Kí ẹ máa lọ sọ fún Chinese bọ́ yẹn máa jóná. Àwọn tó jẹ́ pé tó bá ti wulẹ̀ kú láyé, wọ́n ń cremate wọn ni, wọ́n ń sun wọn ni, wọ́n ń da eérú wọn sínú ìgò. Ṣé àwọn yẹn lè ṣẹ̀ máa fẹ́ máa fi iná dẹ́rù bà? Iná kankan ò sí níbì kankan, àlùjọ náà kankan ò bí sí níbì kankan, sàkámàǹjẹ ni. N tá à ń sọ ni pé ṣẹ̀ríà lọ, ẹ ṣọ́ra, ẹ má gbà á láyè. Ìtọ́dẹ̀ ń pè ní ṣẹ̀ríà lọ ni ìdájọ́ nú ẹ̀sìn, pé kí ni ìdájọ́ tí Muhammadu lò láyé ìgbà tiẹ̀ náà fẹ́ máa lò fún yín nísìnyí. Ẹ ní ku ẹyan kan láàrin ìlú yẹn. Àwọn mùsùlùmí, àwọn Fúlàní ó padà wá gba ìlú mọ́ yín lọ́wọ́. Wọ́n máa make sure pé àwọn ní yín lára. Àwa Yorùbá àdẹ̀ kí n pẹ́ jápa. Ẹ má gbogbo yín máa sáré jápa, ẹ máa wá fi ìlú lẹ̀ fáwọn Fúlàní. By the time tí wọ́n máa dé padà after 20 years láti ìlú òyìnbó báyìí, wàá kọ́ ni pé ará ilé ẹ wájú Fúlàní ni, èrò ẹ̀yìn Fúlàní ni, tọ̀túntòsì Fúlàní ni wọ́n jẹ́. A máa ṣọ̀kẹ́ báyìí lè jẹ́ wọ́n ti gbalẹ̀ mọ́ yín lọ́wọ́. Nítorí bẹ́ẹ̀ ṣe nìyẹn, Islamization agenda ni wọ́n dẹ̀ fẹ́ grab lóyún ní tó ń ṣe wọ Tunisia, Morocco, Algeria, Sudan, Egypt nìyẹn. Islam ló fi gbalẹ̀ lọ́wọ́ wọn. Ẹ lọ wo gba àwọn ìlú tá a sọ yìí, báwo ni ìgbésí ayé wọn ṣe rí? Eléyìí tá a sọ lénìí, Ọlọ́run ní ṣe lásọmọ fún wa. Àwa la máa máa wá, ẹ̀yin la máa máa bá o. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu alal mursalin, walhamdulillahi rabbil alamin.